Àwa ò kì í ṣe ara ECOWAS mọ́, Russia àti Iran yóò máa ta nǹkan ìjà fún wa, Traoré ló sọ bẹ́ẹ̀. Olórí ìjọba orílẹ̀-èdè Burkina Faso, Captain Ibrahim Traoré, ti sọ̀rọ̀ lórí àjọṣepọ̀ tó gbópọn tó wà láàrin ìlú wọn àti ilẹ̀ Russia. Nínú fídíò tó ti sọ̀rọ̀ ọ̀hún, èyí tó ń jà ròyìn lórí ẹ̀rọ ayélujára, ibẹ̀ ni Traoré ti ní orílẹ̀-èdè òun, Niger àti Mali kò ní yí padà lórí ìpinnu wọn láti kúrò lábẹ́ àjọ ìṣọ̀kan ètò ọrọ̀ ajé apá ìhà ìwọ̀ oòrùn Áfíríkà, ìyẹn Economic Community of West African States, ECOWAS, àti pé àjọṣepọ̀ òun pẹ̀lú Russia yóò mú kí wọ́n máa ta àwọn nǹkan ìjà olóró fáwọn. Àríwísí àwọn olórí orílẹ̀-èdè mẹ́tẹ̀ẹ̀ta yìí tí wọ́n tún jẹ́ ológun ni pé àjọ ECOWAS ò dúró lórí òfin àlàkalẹ̀ táwọn olórí orílẹ̀-èdè Áfíríkà ìgbà náà fi dá a sílẹ̀ mọ́. Nínú fídíò ọ̀hún ló ti ní àwọn ọlọ̀tẹ̀ pọ̀ láàrin àwọn olórí àjọ ECOWAS nítorí àwọn gan ò ka ohun tó wà ní àkọsílẹ̀ lọ́dọ̀ wọn sí. Òfin tí wọ́n fi de orílẹ̀-èdè olómìnira Niger kò sí níbì kankan nínú ìwé òfin àjọ náà, nítorí náà àwọn gan lẹni àkọ́kọ́ tí wọn yóò tẹ òfin náà lójúmọ́lẹ̀. Ó sì tiẹ̀ ti parí báyìí, a ò lè padà sí abẹ́ ECOWAS mọ́. Tá a bá dé ọ̀dọ̀ àwọn Russia, kò sí nǹkan ìjà olóró tá a fẹ́ rà tí wọn ò ní tà fún wa. Àwọn yòókù ti fòfin dè wá pé àwọn ò ní bá wa dòwò pọ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn orílẹ̀-èdè ló wà nílẹ̀ fún wa láti bárajà: Russia, China, Turkey, Korea àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tí owó bá ti wà, gbogbo ohun tá a bá fẹ́ la máa rà. Tẹ́ ò bá gbàgbé, lọ́jọ́ àìkú Sunday, ọjọ́ 28 oṣù kínní ọdún yìí ni àwọn ìjọba ológun orílẹ̀-èdè Burkina Faso, Mali àti Niger kéde rẹ̀ ní olú ìlú ẹnìkọ̀ọ̀kan wọn, ìyẹn Ouagadougou, Bamako àti Niamey, pé àwọn ti kúrò lábẹ́ àjọ ECOWAS. Monísọ́lá Sàká ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.